Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ karùn-ún nínú oṣù kejì. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú Ẹ́kísódù orí 21, Ẹ́kísódù orí 22, Máàkù orí 3. Lẹ́yìn náà a ka orin Dáfídì orí 31. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí á jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ́kísódù orí 21. Ǹjẹ́ wọ̀nyí ni ìdájọ́ tí ìwọ ó gbé kalẹ̀ níwájú wọn. Bí ìwọ bá ra ọkùnrin Hébérù lé ẹrú, ọdún 6 ni òun ó sìn, ní ọdún keje yóò sì jáde bí òmìnira lọ́fẹ̀ẹ́. Bí ó bá nìkan wọlé wá, òun ó sì nìkan jáde lọ. Bí ó bá ti gbé ìyàwó, ǹjẹ́ kí aya rẹ̀ kí ó bá a jáde lọ. Bí ó bá ṣe pé Olúwa rẹ̀ li ó fún un ní aya, tí òun sì bí ọmọkùnrin tàbí ọmọbìnrin fún un, aya àti àwọn ọmọ ni yóò jẹ́ ti Olúwa rẹ̀, òun tìkára rẹ̀ yóò sì nìkan jáde lọ. Bí ẹrú náà bá sì wí ní gbangba pé, "Èmi fẹ́ Olúwa mi, aya mi àti àwọn ọmọ mi, èmi kì yóò jáde lọ í di òmìnira." Nígbà náà ni kí Olúwa rẹ̀ kí ó mú un lọ sọ́dọ̀ àwọn onídàájọ́, yóò sì mú un lọ sí ẹnu ọ̀nà tàbí sí òpó ẹnu ọ̀nà. Olúwa rẹ̀ yóò sì fi òòlù lù ú ní etí, òun a sì máa sìn ín títí ayé. Bí ẹnikẹ́ni bá sì ta ọmọ rẹ̀ obìnrin lé ẹrú, òun kì yóò jáde lọ bí àwọn ẹrú ọkùnrin tí í jáde lọ. Bí òun kò bá wu Olúwa rẹ̀ tí ó ti fẹ́ ẹ fún ara rẹ̀, ǹjẹ́ kí ó jẹ́ kí a rà á padà. Òun kì yóò lágbára láti tà á fún àjèjì ènìyàn, ó sá ti tàn án jẹ. Bí ó bá sì fẹ́ ẹ fún ọmọkùnrin rẹ̀, kí ó máa ṣe sí i bí a ti í ṣe sí ọmọbìnrin ẹni. Bí ó bá sì fẹ́ ọmọbìnrin mìíràn, oúnjẹ rẹ̀, aṣọ rẹ̀ àti ìṣe ọkọ láya rẹ̀ kí ó má ṣe yẹ̀. Bí òun kì yóò bá sì ṣe ohun mẹ́tẹ̀ẹ̀ta yìí fún un, ǹjẹ́ kí òun kí ó jáde kúrò lọ́fẹ̀ẹ́ ní àìsan owó. Ẹni tí ó bá lu ènìyàn tó bẹ́ẹ̀ tí ó sì kú, pípa li a ó pa á. Bí ó bá ṣe pé ènìyàn kò bá dènà, ṣùgbọ́n tí ó ṣe pé Ọlọ́run li ó fi lé e lọ́wọ́, ǹjẹ́ èmi ó yan ibi fún ọ níbi tí òun ó gbé sálọ sí. Ṣùgbọ́n bí ènìyàn bá ṣìkà sí aládùúgbò rẹ̀ láti fi ẹ̀tàn pa á, kí ìwọ kí ó tilẹ̀ mú un láti ibi pẹpẹ mi lọ kí ó lè kú.
Ẹni tí ó bá sì lu baba tàbí ìyá rẹ̀, pípa li a ó pa á.
Ẹni tí ó bá sì jí ènìyàn tí ó sì tà á, tàbí tí a rí i lé ọwọ́ rẹ̀, pípa li a ó pa á. Ẹni tí ó bá sì bú baba àti ìyá rẹ̀, pípa li a ó pa á. Bí àwọn ọkùnrin bá sì jùmọ̀ ń jà, tí ẹnìkínní fi òkúta lu èkejì, tàbí tí ó jìn ín lé ẹsẹ̀, tí òun kò sì kú ṣùgbọ́n Tí ó dà bolẹ̀, bí ó bá sì tún dìde tí ó ń tẹ ọ̀pá rìn kiri ní ìta, nígbà náà li ẹni tí ó lù ú yóò tó bọ́, kìkì gbèsè àkókò tí ó sọnù ni yóò san, òun ó sì ṣe àti mú un láradá ṣáṣá. Bí ẹnìkan bá sì fi ọ̀pá lu ẹrú rẹ̀ ọkùnrin tàbí obìnrin tí ó sì kú sí i lí ọwọ́, a ó gbẹ̀san rẹ̀ nítòótọ́. Ṣùgbọ́n bí ó bá dúró di ijọ́ kan tàbí méjì, a kì yóò gbẹ̀san rẹ̀, nítorí pé owó rẹ̀ ní í ṣe.
Bí àwọn ọkùnrin bá ń jà, tí wọ́n sì pa obìnrin aboyún lára, tó bẹ́ẹ̀ tí oyún rẹ̀ ṣẹ́, ṣùgbọ́n tí ibi mìíràn kò sí pẹ̀lú.
A ó mú un kí ó san án nítòótọ́, gẹ́gẹ́ bí ọkọ obìnrin náà yóò ti dá lé e, òun ó sì san án níwájú onídàájọ́. Bí ibi kan bá sì pẹ̀lú, ǹjẹ́ kí ìwọ kí ó fi ẹ̀mí dípò ẹ̀mí, fi ojú dípò ojú, eyín dípò eyín, ọwọ́ dípò ọwọ́, ẹsẹ̀ dípò ẹsẹ̀, fi ìjóná dípò ìjóná, ọgbẹ́ dípò ọgbẹ́, iná dípò iná. Bí ó bá ṣe pé ẹnìkan bá lu ẹrú rẹ̀ ọkùnrin tàbí ẹrú rẹ̀ obìnrin lí ojú tí ó sì fọ́, kí ó sì jọ̀wọ́ rẹ̀ lọ ní òmìnira nítorí ojú rẹ̀. Bí ó bá sì ká eyín ẹrú rẹ̀ ọkùnrin tàbí eyín ẹrú rẹ̀ obìnrin, kí ó sì jọ̀wọ́ rẹ̀ lọ ní òmìnira nítorí eyín rẹ̀. Bí akọ màlúù bá kan ọkùnrin tàbí obìnrin tí ó sì kú, sísọ ni kí a sọ akọ màlúù náà lí òkúta pa bí ó ti wù kí ó ṣe, kí a má sì ṣe jẹ ẹran rẹ̀, ṣùgbọ́n ọrùn oní akọ màlúù náà yóò mọ́. Ṣùgbọ́n bí ó bá ṣe pé akọ màlúù náà ti máa ń fi ìwo rẹ̀ kàn nígbà àtijọ́, tí a sì ti kìlọ̀ fún Olúwa rẹ̀ tí kò sì ṣe é mọ́, ṣùgbọ́n tí ó pa ọkùnrin tàbí obìnrin, akọ màlúù náà li a ó sì sọ lí òkúta pa, Olúwa rẹ̀ li a ó sì lù pa pẹ̀lú. Bí ó bá sì ṣe pé a bu iye owó kan fún un, ǹjẹ́ iyekíye tí a bù fún un ni yóò fi ṣe ìràpadà ẹ̀mí rẹ̀. Ìbá kan ọmọkùnrin tàbí ìbá kan ọmọbìnrin, gẹ́gẹ́ bí irú ìdájọ́ yìí li a ó ṣe sí i. Bí akọ màlúù náà bá kan ẹrúkùnrin tàbí ẹrúbìnrin, òun ó sì san 30 ṣékélì fàdákà fún Olúwa rẹ̀, a ó sì sọ akọ màlúù náà lí òkúta pa. Bí ẹnìkan bá ṣí ihò sílẹ̀, tàbí bí ọkùnrin kan bá sì wa ihò sílẹ̀ tí kò sì bò ó, tí akọ màlúù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ bá bọ́ sínú rẹ̀, oní ihò náà yóò sì san án, yóò sì fi owó fún Olúwa wọn, òkú ẹran a sì jẹ́ tirẹ̀. Bí akọ màlúù ẹnìkan bá sì pa akọ màlúù ẹnìkejì lára, tí ó sì kú, kí wọn kí ó ta ààyè akọ màlúù, kí wọn kí ó sì pín owó rẹ̀, òkú ni kí wọn kí ó sì pín pẹ̀lú. Tàbí bí a bá sì mọ̀ pé akọ màlúù náà ha ti máa kàn nígbà àtijọ́ tí Olúwa rẹ̀ kò sé e mọ́, òun ó fi akọ màlúù san akọ màlúù nítòótọ́, òkú ha sì jẹ́ tirẹ̀. Ẹ́kísódù orí 22. Bí ọkùnrin kan bá jí akọ màlúù tàbí àgùntàn kan tí ó sì pa á, Tàbí tí ó tà á, yóò san akọ màlúù márùn-ún dípò akọ màlúù kan, àti àgùntàn mẹ́rin dípò àgùntàn kan. Bí a bá rí olè tí ń runlẹ̀ wọlé, tí a sì lù ú tí ó kú, a kì yóò ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún un. Bí oòrùn bá là bá a, a ó ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún un. Sísan li òun ìbá san án bí kò ní nǹkan, ǹjẹ́ a ó tà á nítorí olè rẹ̀. Bí a bá rí ohun tí ó jí náà lí ọwọ́ rẹ̀ nítòótọ́ ní ààyè, ìbá à ṣe akọ màlúù tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí àgùntàn, òun ó san án padà ní méjì. Bí ọkùnrin kan bá mú kí a jẹ oko tàbí àgbàlá àjàrà kan, tí ó sì tú ẹran rẹ̀ sílẹ̀,
tí ó sì jẹ ní oko ẹlòmíràn,
nínú ààyò oko ti ara rẹ̀ àti nínú ààyò àgbàlá àjàrà tirẹ̀ ni yóò fi san ẹ̀san.
Bí iná bá ṣẹ́ tí ó sì mú ẹ̀wọ̀n ti àbá ọkà tàbí ọkà àìsà tàbí oko li ó jóná, ẹni tí ó rán iná náà yóò san ẹ̀san nítòótọ́. Bí ẹnìkan bá fi owó tàbí ohun èlò fún ẹnìkejì rẹ̀ pamọ́ tí a jí i ní ilé ọkùnrin náà, bí a bá mú olè náà, kí ó san án ní méjì. Bí a kò bá mú olè náà, ǹjẹ́ kí a mú baálé náà wá síwájú àwọn onídàájọ́, bí òun kò bá fọwọ́ kan ẹrù ẹnìkejì rẹ̀. Nítorí irú ẹ̀ṣẹ̀ gbogbo, ìbá à ṣe ti akọ màlúù, ti kẹ́tẹ́kẹ́tẹ́, ti àgùntàn, ti aṣọ, tàbí ti irúurú ohun tí ó nù, tí ẹlòmíràn pè ní ti òun, ẹjọ́ àwọn méjèèjì yóò wá síwájú àwọn onídàájọ́. Ẹni tí àwọn onídàájọ́ bá dẹ́bi fún, òun ó san án ní ìṣẹ́ méjì fún ẹnìkejì rẹ̀. Bí ènìyàn bá fi kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí akọ màlúù tàbí àgùntàn tàbí ẹrankẹ́ran lé ẹnìkejì rẹ̀ lọ́wọ́ láti máa sìn, tí ó bá sì kú, tàbí tí ó farapa, tàbí tí a lé e sọnù tí ẹnìkan kò rí i, ìbúra Olúwa yóò wà láàrín àwọn méjèèjì pé òun kò fọwọ́ kan ẹrù ẹnìkejì òun, kí òun kí ó sì gbà, òun kì yóò sì san ẹ̀san. Bí ó bá ṣe pé a jí i lọ́wọ́ rẹ̀, òun ó san ẹ̀san fún olúwa rẹ̀. Bí ó bá ṣe pé a sì fà á ya, ǹjẹ́ kí ó mú un wá ṣe ẹ̀rí, òun kì yóò sì san ẹ̀san èyí tí a fà ya. Bí ènìyàn bá sì yá ohun kan lọ́wọ́ ẹnìkejì rẹ̀, tí ó sì farapa tàbí tí ó kú, tí olóhun kò sí níbẹ̀, òun ó san ẹ̀san nítòótọ́. Ṣùgbọ́n bí olóhun bá wà níbẹ̀, òun kì yóò san ẹ̀san. Bí ó bá ṣe ohun tí a fi owó gbà lò ni, ó dé fún owó ìgbàlò rẹ̀. Bí ọkùnrin kan bá sì tàn wúńdíá kan tí a kò tí ì fẹ́, tí ó sì mọ̀ ọ́n, fífẹ́ ni yóò sì fẹ́ ẹ lé aya rẹ̀. Bí baba rẹ̀ bá kọ̀ jálẹ̀ láti fi fún un, òun ó san òjì gẹ́gẹ́ bí ìfẹ́ wúńdíá. Ìwọ kò gbọdọ̀ jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè. Ẹnikẹ́ni tí ó bá bá ẹranko dàpọ̀, pípa li a ó pa á. Ẹnikẹ́ni tí ó bá rúbọ sí òrìṣàkórìṣà bí kò ṣe sí Jèhófà nìkan ṣoṣo, a ó pa á run túútúú. Ìwọ kò gbọdọ̀ ṣìkà sí àlejò, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ní í lára, nítorí pé àlejò li ẹ̀yin ti jẹ́ ní ilẹ̀ Íjíbítì. Ẹ̀yin kò gbọdọ̀ jẹ
Opó ní ìyà tàbí ọmọ aláìní baba. Bí ìwọ bá jẹ wọ́n ní ìyàkíyà tí wọ́n sì kígbe pè mí, èmi ó gbọ́ igbe wọn nítòótọ́, ìbínú mi yóò sì gbóná, èmi ó sì fi idà pa yín, àwọn aya yín yóò sì di opó, àwọn ọmọ yín a sì di aláìní baba. Bí ìwọ bá yá ẹnikẹ́ni nínú àwọn ènìyàn mi lí owó, tí ó ṣe tálákà lọ́dọ̀ rẹ, ìwọ kì yóò jẹ́ bí agbẹ̀dà fún un, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò gbẹ̀dà lọ́wọ́ rẹ̀. Bí ó bá ṣe pé ìwọ gba aṣọ ẹnìkejì rẹ ṣe ògo, kí ìwọ kí ó sì fi fún un kí oòrùn tó wọ̀. Nítorí kìkì èyí ni ìbora rẹ̀, aṣọ rẹ̀ tí yóò fi bora ni, kí ni òun ó fi bora sùn? Yóò sì ṣe, bí ó bá kígbe pè mí, èmi ó gbọ́, nítorí aláàánú li èmi. Ìwọ kò gbọdọ̀ gan àwọn onídàájọ́, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ bú ìjòyè kan nínú àwọn ènìyàn rẹ. Ìwọ kò gbọdọ̀ jáfara láti mú ìre oko rẹ wá àti ọtí rẹ, àkọ́bí àwọn ọmọ rẹ ọkùnrin ni ìwọ ó fi fún mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ìwọ kí ó fi akọ màlúù àti àgùntàn rẹ ṣe. Ijọ́ méje ni kí ó bá ìyá rẹ̀ gbé, ní ijọ́ kẹjọ ni kí ìwọ kí ó fi fún mi. Ẹ̀yin ó sì jẹ́ ènìyàn mímọ́ fún mi, nítorí náà ẹ̀yin kò gbọdọ̀ jẹ ẹran tí a ti ọwọ́ ẹranko ìgbẹ́ fà ya, ajá ni kí ẹ̀yin kí ó wọ́ ọ fún. Ìhìnrere ti Máàkù orí kẹta. Ọkùnrin tí ọwọ́ rẹ̀ rọ. Ó sì tún wọ inú sínágọ́gù lọ. Ọkùnrin kan sì ń bẹ níbẹ̀ tí ọwọ́ rẹ̀ kan rọ. Wọ́n sì ń ṣọ́ bí yóò mú un láradá ní ọjọ́ ìsinmi, kí wọn kí ó lè fi í sùn. Ó sì wí fún ọkùnrin náà tí ọwọ́ rẹ̀ rọ pé, "Dìde, dúró láàrín." Ó sì wí fún wọn pé, "Ó tọ́ láti máa ṣe rere ní ọjọ́ ìsinmi tàbí láti máa ṣe búburú, láti gba ènìyàn là tàbí láti pa á run." Wọ́n sì dákẹ́. Nígbà tí ó sì fi ìbínú wo gbogbo wọn yíká, tí inú rẹ̀ bàjẹ́ nítorí líle àyà wọn, ó wí fún ọkùnrin náà pé, "Na ọwọ́ rẹ." Ó sì nà án, ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò gẹ́gẹ́ bí èkejì. Àwọn Farisí jáde lọ lójúkan náà láti bá àwọn ọmọ ẹ̀yìn Hẹ́rọ́dù gbìmọ̀pọ̀ sí bí àwọn ìbá ti ṣe pa á. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lẹ́bàá òkun. Jésù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì kúrò níbẹ̀ lọ sí etí òkun. Ìjọ ènìyàn púpọ̀ láti Gálílì àti Jùdíà wá sì tọ̀ ọ́ lẹ́yìn, àti láti Jerúsálẹ́mù, àti láti Idumea, àti láti òkè odò Jọ́dánì, àti àwọn tí ó wà níhà Tírè òun Sídónì, ìjọ ènìyàn púpọ̀. Nígbà tí wọ́n gbọ́ ohun ńlá tí ó ṣe, wọ́n tọ̀ ọ́ wá. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọ́n mú ọkọ̀ kékeré kan súnmọ́ òun nítorí ìjọ ènìyàn, kí wọn kí ó má ba bì lù ú, nítorí tí ó mú ọ̀pọ̀ ènìyàn láradá, tó bẹ́ẹ̀ tí wọ́n ń bi ara wọn lù láti fi ọwọ́ kàn án. Iye àwọn tí ó lé ààrùn àti àwọn ẹ̀mí àìmọ́, nígbàkúgbà tí wọ́n bá rí i, wọ́n á wólẹ̀ níwájú rẹ̀, wọ́n á kígbe sókè wí pé, "Ìwọ li Ọmọ Ọlọ́run." Ó sì kìlọ̀ fún wọn gidigidi pé kí wọn kí ó má ṣe fi òun hàn. Ó sì gun orí òkè lọ, ó sì ń pe ẹnikẹ́ni tí ó fẹ́ sọ́dọ̀ rẹ̀.
Wọ́n sì tọ̀ ọ́ wá. Ó sì yan àwọn 12 kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀, àti kí ó lè máa rán wọn lọ láti wàásù, àti láti ní agbára láti wo àrùnkárùn sàn, àti láti lé àwọn ẹ̀mí èṣù jáde. Símónì ẹni tí ó sì sọ àpèlé rẹ̀ ní Pétérù, àti Jákọ́bù ọmọ Sebedè, àti Jòhánù arákùnrin Jákọ́bù, ó sì sọ àpèlé wọn ní Boanerge, èyí tí í jẹ́ àwọn ọmọ àrá, àti Anderu, àti Fílípì, àti Bartolomeu, àti Matiu, àti Tọ́másì, àti Jákọ́bù ọmọ Alfeu, àti Taddeu, àti Simeoni tí à ń pè ní Selote, àti Júdásì Iskariotu, ẹni tí ó sì fi í hàn pẹ̀lú. Wọ́n sì wọ ilé kan lọ. Jésù àti Beelsebulu. Ìjọ ènìyàn sì tún wọ́jọ pọ̀, àní tó bẹ́ẹ̀ tí wọn kò tilẹ̀ lè jẹ oúnjẹ. Nígbà tí àwọn ìbátan rẹ̀ sì gbọ́ èyí nì, wọ́n jáde lọ láti mú un, nítorí wọ́n wí pé, orí rẹ̀ bàjẹ́. Àwọn akọ̀wé tí ó ti Jerúsálẹ́mù sọ̀kalẹ̀ wá wí pé, ó ní Beelsebubu, olórí àwọn ẹ̀mí èṣù, ni òun sì fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Ó sì pè wọ́n sọ́dọ̀ rẹ̀, ó sì fi òwe bá wọn sọ̀rọ̀ pé, Sátánì yóò ti ṣe lé Sátánì jáde? Bí ìjọba kan bá sì yapa sí ara rẹ̀, ìjọba náà kì yóò lè dúró. Bí ilé kan bá sì yapa sí ara rẹ̀, ilé náà kì yóò lè dúró. Bí Sátánì bá sì dìde sí ara rẹ̀, tí ó sì yapa, òun kì yóò lè dúró, ṣùgbọ́n yóò ní òpin. Kò sí ẹni tí ó lè wọ ilé ọkùnrin alágbára kan lọ, kí ó sì kó o lé ẹrù lọ, bí kò ṣe pé ó tètè kọ́ de ọkùnrin alágbára náà lí okùn, nígbà náà ni yóò lè kó o lé ẹrù ní ilé. Lóòótọ́ ni mo wí fún yín, gbogbo ẹ̀ṣẹ̀ li a ó dárí wọn jì àwọn ọmọ ènìyàn, àti gbogbo ọ̀rọ̀ òdì nípa èyí tí wọn ó máa fi sọ̀rọ̀ òdì. Ṣùgbọ́n ẹni tí ó bá sọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́ kì yóò ní ìdáríjì títí láé, ṣùgbọ́n ó wà nínú ewu ẹ̀bi àìnípẹ̀kun, nítorí tí wọ́n wí pé ó lé ẹ̀mí àìmọ́. Àwọn ta ni ẹbí Jésù? Nígbà náà li àwọn arákùnrin rẹ̀ àti ìyá rẹ̀ wá, wọ́n dúró lóde, wọ́n sì ránṣẹ́ sí i, wọ́n ń pè é. Àwọn ọ̀pọ̀ ènìyàn sì jókòó lọ́dọ̀ rẹ̀, wọ́n sì wí fún un pé, wò ó, ìyá rẹ àti àwọn arákùnrin rẹ ń wá ọ lóde. Ó sì dá wọn lóhùn wí pé, ta ní í ṣe ìyá mi tàbí àwọn arákùnrin mi? Ó sì wo gbogbo àwọn tí ó jókòó lọ́dọ̀ rẹ̀ yíká, ó sì wí pé, wo ìyá mi àti àwọn arákùnrin mi, nítorí ẹnikẹ́ni tí ó bá ṣe ìfẹ́ Ọlọ́run, òun náà ni arákùnrin mi àti arábìnrin mi àti ìyá mi. Orin Dáfídì orí 31. Àdúrà ìgbẹ́kẹ̀lé Ọlọ́run. Olúwa, ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé, má ṣe jẹ́ kí ojú kí ó tì mí. Gbà mí nínú òdodo rẹ, dẹ etí rẹ sílẹ̀ sí mi, gbà mí nísinsìnyí. Ìwọ máa ṣe àpáta agbára mi, ilé ààbò láti gbà mí sí. Nítorí ìwọ li àpáta mi àti odi mi. Nítorí náà, nítorí orúkọ rẹ, máa ṣe ìtọ́ mi, kí o sì máa ṣe amọ̀nà mi.
Yọ mí jáde nínú àwọ̀n tí wọ́n nà sílẹ̀ fún mi ní ìkọ̀kọ̀, nítorí ìwọ li ààbò mi. Lí ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé, ìwọ li ó ti rà mí padà, Olúwa Ọlọ́run òtítọ́. Èmi ti kórìíra àwọn ẹni tí ń fiyèsí èké asán, ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀lé Olúwa. Èmi ó yọ̀, inú mi yóò sì dùn nínú àánú rẹ, nítorí tí ìwọ ti ro ti iṣẹ́ mi, ìwọ ti mọ ọkàn mi nínú ìpọ́njú, ìwọ kò sì sé mi mọ́ sí ọwọ́ ọ̀tá nì. Ìwọ fi ẹsẹ̀ mi tẹ̀lẹ̀ ní ibi ààyè ńlá. Ṣàánú fún mi, Olúwa, nítorí tí èmi wà nínú ìṣẹ́. Ojú mi fi ìbìnújẹ́ run, ọkàn mi àti inú mi. Èmi fi ìbìnújẹ́ lo ọjọ́ mi àti ọdún mi tí òun ti ìmí ẹ̀dùn. Agbára mi kú nítorí ẹ̀ṣẹ̀ mi, àwọn egungun mi sì run. Èmi di ẹni ẹ̀gàn láàrín àwọn ọ̀tá mi gbogbo, pẹ̀lúpẹ̀lú láàrín àwọn aládùúgbò mi. Mo sì di ẹ̀rù fún àwọn ojúlùmọ̀ mi, àwọn tí ó rí mi lóde ń yẹra fún mi. Èmi ti di ẹni ìgbàgbé kúrò ní ìyè bí òkú, èmi dàbí ohun èlò fífọ́, nítorí tí èmi ti ń gbọ́ ẹ̀gàn ọ̀pọ̀ ènìyàn. Ẹ̀rù wà níhà gbogbo nígbà tí wọ́n ń gbìmọ̀pọ̀ sí mi, wọ́n gbèrò láti gba ẹ̀mí mi kúrò. Ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀lé ọ, Olúwa, èmi ní, ìwọ li Ọlọ́run mi. Ìgbà mi ń bẹ lí ọwọ́ rẹ, gbà mí lí ọwọ́ àwọn ọ̀tá mi àti lí ọwọ́ àwọn tí ń ṣe inúnibíni sí mi. Ṣe ojú rẹ kí ó mọ́lẹ̀ sí ìránṣẹ́ rẹ lára, gbà mí nítorí àánú rẹ. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí, Olúwa, nítorí tí èmi ń ké pè ọ́. Ènìyàn búburú ni kí ojú kí ó tì, àwọn ni kí a mú dákẹ́ ní isà òkú. Àwọn ètè èké ni kí a mú dákẹ́, tí ń sọ̀rọ̀ ohun búburú ní ìgbéraga àti lé ẹ̀gàn sí àwọn olódodo. Oore rẹ ti tóbi tó tí ìwọ fi ṣúra de àwọn tí ó bẹ̀rù rẹ. Oore tí ìwọ ti ṣe fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ níwájú àwọn ọmọ ènìyàn. Ìwọ ó pa wọ́n mọ́ ní ibi ìkọ̀kọ̀ iwájú rẹ kúrò nínú ìdìmọ̀lù àwọn ènìyàn. Ìwọ ó pa wọ́n mọ́ ní ìkọ̀kọ̀ nínú àgọ́ kan kúrò nínú ìjà ahọ́n. Olùbùkún ni Olúwa, nítorí tí ó ti fi ìṣeun ìfẹ́ ìyanu rẹ̀ hàn mí ní ìlú olódi. Nítorí tí mo ti wí ní ìkáàánú mi pé, a ké mi kúrò níwájú rẹ, ṣùgbọ́n ìwọ gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi nígbà tí mo ké pè ọ́. Ẹ fẹ́ Olúwa, gbogbo ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́. Olúwa ń pa onígbàgbọ́ mọ́, ó sì san án lé ọ̀pọ̀lọpọ̀ fún ẹni tí ń ṣe ìgbéraga. Ẹ tújú ká, yóò sì mú yín ní àyà le, gbogbo ẹ̀yin tí ó ní ìrètí ní ti Olúwa. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.